Ẹ ǹlẹ́ alára ìjọ ọ̀sá ọmọ amúrikàndọ́gba agogo. Mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wàràǹgbà àgàmọ̀ta èdè pátá, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo ọmọ kóòtù òjíire bí, gbogbo ọmọ aládé ńlé lóko lódò lẹ́yìn odi. Ń tẹ́ wà nílé òkèèrè, wọn ò ní rùkú yín wálé wá bá wa. Ẹsẹ̀ yín lẹ fi lọ, ẹsẹ̀ yín lẹ fi padà. Ẹ mú nǹkan lọ, ṣùgbọ́n ẹ kórè kórè bọ̀ wálé lágbára Èdùmàrè. Àwa táwa lórílẹ̀‐èdè Nàìjíríà, a ní lọ síbi tí wọ́n ti jí wa gbé o. Ìjínigbé ló gbòde kan o, kò ní kàn wá, kò ní kàn bí wa. Ẹni tí ọkàn tí wọ́n sọ pé ká máa wá dáwó ransom kò ní kàn wọ́n láṣẹ Èdùmàrè. Ẹsẹ̀ ni màlúù fi rìn lọ síbi tí wọ́n ti pa. Èmi àtẹ̀yìn ò ní fẹsẹ̀ wa rìn lọ síbi tí ẹ̀mí wa ó ti pin, ibi tí wọ́n ti jí wa gbé tàbí jí ẹbí wa gbé, àní yà síbẹ̀ lágbára Ọlọ́run. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò tòní. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, òye yé mi pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bí ẹ ti gbà mí bí mo ṣe rí. Ẹ dẹ̀ ní pèmí láláṣejù, because tẹ bá wo dáadáa, ẹ rí i pé gbogbo àti yàbàrá kúò lórí ọ̀rọ̀ ti Aláàfin no Aláàfin, lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ no Ọ̀yọ́, but àwọn ọmọ Ọ̀yọ́ ò lè máa sọ̀kò kán máa sọ òkúta ká máa sọ ìdàrọ́ padà sí wọn, torí pé lóòótọ́ àìjónírọ́ purọ́ ìjà ní dálẹ̀. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé bí rọ́bà ti ń pọ̀ ju àmọ́ jòótọ́, àti pé wọ́n ń búyẹ̀, wọ́n ń bú babẹ́ oní kò tí ì yá tó fẹ́ kú, ojó ló jẹ́ ojó lọ́ya o, ọ̀lẹ́ ní ọ́ ni o, torí pé ibi tí wọ́n bá ti ń búyà tàbí bàbá èèyàn, yẹ kéèyàn kú bẹ̀ ni. Bí èèyàn bá kú bẹ̀, kò ní yọ̀rọ̀. Wọ́n á gbé kí ló dé tó fi kú pé àwọn ń bú mọ́ mi ni, wọ́n ń bú bá mi ni. Lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni, lọ́kàn wa, lójú wa, Ọọ̀ni àti Aláàfin ọ̀jà, especially Ọọ̀ni ò léèyàn tó fẹ́ bá jà, because àwọn iṣẹ́ ìdàgbàsókè tó Ọọ̀ni gbájúmọ́ kò lè jẹ́ kó ráàyè pé èèyàn kan ń bá jà tàbí omi èèyàn kan ń bínú tàbí èèyàn kan ń jowú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti sọ sẹ́yìn nípa Aláàfin pé owó wà lára nǹkan tí bàbá wa ń tí wọ́n ń wò. Bákan náà ní inferiority complex, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. A máa ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì síra wọn. Bí kan bá ń rówó ra aṣọ tí kejì ò rówó ra, inferiority complex máa ń súyọ. Wọ́n bá ní kí wọ́n jọ wá ròde, ọ̀rẹ́ tí ò rówó ra aṣọ lè máa wò pé, ah, ṣerú aṣọ báyìí lè ń wá àwọ̀ tẹ̀léwọ̀ lẹ́yìn? Ṣerú bàtà báyìí ló wọ́n wà àwọ̀ tẹ̀léwọ̀ lẹ́yìn? Bọ́ọ̀rẹ́ bá jẹ́ méjì tó jẹ́ pé Ọlọ́run ò gbọ́wọ́ wọn sókè bákan náà, inferiority complex a máa fẹ́ yọ̀kan lẹ́nu. Nígbà tí kan bá rí bùkátà ilé ẹ̀ gbọ́, tí kejì ò rí bùkátà ilé tiẹ̀ gbọ́, nítorí bùkátà ilé gbọ́, bọ́ bá pè kejì pé, "Ọ̀rẹ́ mi, já jáde ká ṣe fàájì lọ," ọ̀rẹ́ kejì ó ní complain, "Ọ̀rẹ́ wa, kò ní wù mí lọ." Ǹdí ni pé kí wọ́n nìkan ọmọ náwó, kémi ọmọ náà, kì í ṣe nǹkan tó bá mi lára mu. And again, ìyàwó èyí tí ò rí ṣe dáadáa lè máa sọ fún un pé, "Ẹ ọ̀kàrè, wọ́n ní ẹ̀ka lọ sóde ńgbà tó kúkú nírònú ń tá a fẹ́ jẹ lálẹ́ ọ̀mọ́ òde ọtí wọn ní kẹ́ẹ̀ka lọ, òun fara wé èèyàn kan." Inferiority complex á máa jáde láti bẹ̀. Kí ni tí mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Òun náà ni ọ̀rọ̀ tí Ọ̀yọ́ Legacy sọ, because bọ̀bọ́ tí wọ́n pè lọ́yọ́ Legacy sí, ó wà nínú àwọn tí ń dá wàhálà alẹ̀, ṣùgbọ́n táwọn èèyàn mọ̀, torí pé write up ló máa ń kọ. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko lèmi máa ń sọ̀rọ̀ síta. Irú wọn la máa ń pè ní eku wẹ́rẹ́wẹ́rẹ́ dọ̀kẹ́lù. Ńgbà tó jẹ́ wípé abẹ́lẹ̀ làwọn ti máa ń gùnyàn lábẹ́rẹ́, ẹ̀yin sẹ́ ń gún lábẹ́rẹ́, tẹ́ bá wá ṣe yé àwọn náà ni ó tún máa béèrè lọ́wọ́ yín pé kí ni ṣe àwọn gangan náà sì ń gún yín lábẹ́rẹ́. Paramọ́lẹ̀ la máa ń perú wọn, green snake under green grass. Now, kí n má bàa dàbí aláṣejù, àpilẹ̀kọ tọkọ lélẹ́yìí, àbúrò ẹni tó ní òní àgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì ni ó gbé píkṣọ Aláàfin bẹ́ẹ̀. Ó wá ní ẹni tí ò lè nani tó lòun ó dènà déni, ó fi dot mẹ́ta sí yẹn. Ẹ máa wá gbọ́, wá ní owó kọ́ ni ọba, ipò ni ọba, àti ìtàn tí ó rọ̀ má àpèrè ọba. Ṣe é rí i pé inferiority complex lélẹ́yìí, kéèyàn sọ pé owó kọ́ lọ́ba?
Gbàtọ́ jẹ́ pé ẹni ìlú tán bá ti fẹ́ jọba lónìí, á kọ́ béèrè pé só lówó lọ́wọ́, because tí ó bá lówó lọ́wọ́, yóò talẹ̀ ìlú. Bí ó bá lówó lọ́wọ́, yóò tax àwọn ará ọjà kó tó jẹun, kó tó sanwó iléèwé ọmọ, kó nǹkan kó tó gbégbé ayé. Kò sọ́ba tí ò fẹ́ fẹ́ là, kò sọ́ba tí ò fẹ́ lu ọkọ̀ bọ̀gìnì, ṣùgbọ́n ṣé wọ́n ní sí apá, ṣé wọ́n ṣiṣẹ́, ṣé wọ́n iṣẹ́ apá àwọn tó bẹ́ẹ̀? Because ìwádìí wa pẹ̀lú àwọn tí ń jọba ní ìsìn ni pé orúkọ ọba yẹn gangan lórí wọn, position yẹn gangan ló impress wọn, ló initiate wọn, ló motivate wọn, connection tán máa rí lórí àpèrè ló push wọn síwájú. Kì í ṣe táwọn gangan fẹ́ ṣe sínú ìlú. Àwọn ará Amẹ́ríkà máa ń sọ̀rọ̀ kan wípé don't always think about what America can do for you, but what you can do for America. Má máa ronú gbogbo gbà wípé ẹ kí Nàìjíríà offer mi, kí ni ìwọ gangan offer Nàìjíríà, tàbí kí ló fẹ́ offer Nàìjíríà? Ẹni tá a fi ń joyè lónìí, torí tó ń tọ̀ ó ṣe fún wa la fi ń fi wọ́n joyè. Kì í ṣe pé inú wa dùn láti fi wọ́n joyè. Àfihàn jẹ́ chairman, sáà sọ pé family ẹnìkan ni kọ́ lọ bọ́m̀bẹ̀ ni. Ṣé bá a nígbàgbọ́ nínú ẹ̀gbẹ́ tán bá fún lówó láti state àbọ̀n fún lówó láti federal, yóò ná lérí wa, àwọn ọ̀nà tó bàjẹ́ yóò tún ṣe, ibi tá a ti nílò náà yóò ṣe ná, ibi tá a ti nílò omi yóò somi, ibi tí iléèwé ti dẹnu kọlẹ̀ yóò tún ṣe. Gbogbo àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó yẹ kí ìjọba àbílẹ̀ ó ṣe tàbí kálága ìjọba àbílẹ̀ ó bójútó, àti nígbàgbọ́ pé irú ẹni tá a dìbò yàn yìí ìní yóò bá wa bójútó, torí pàjá gangan ò torí olówó ẹ̀ sọdẹ, àpò ara ẹni nìkan lásì. Kò sẹ́ni tí ó mọ kálásàpọ̀ alápò àbó ti rọ́dẹ tó pẹran tán tó jù nù láńkà ọdẹ ọgbẹ́ mi. Wọ́n jẹ́ gbóhùn gangan ló yìnbọn pẹran o, kọ́ wá rọ́dẹ mi ti ń kọjá lọ, kó wá ní kọ́ gbẹran. So ti rírú ẹ̀ rí? Ìjàpá bùkèlè ọmọ ẹ̀ lanu ọ̀gbọ́n tí ìjàpá wí ni ó ní sọ ọgbọ́ bẹ́ẹ̀ mi rí pé kí n bùkèlè, kí n má fi ẹnu mi, kí n fi ẹnu ọmọ. So o ti gbọ́ rí, o ti gbọ́ rí pé mo ṣe bẹ́ẹ̀? So gbogbo àwọn nǹkan tí ń jáde látọ̀yọ́ yìí, ó ti jẹ́ ká mọ̀ wípé, ó ti fi hàn wípé àwọn gangan feel inferiority complex. Yorùbá sì ní tá a bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni, ẹ̀bi là á máa jẹ. Yóò máa jẹ́ kán gbójú bi, yóò máa jẹ́ kí Ọọ̀ni ó ní sympathy, because Ọọ̀ni is just doing what he know how to do better. Investment, ó ẹsẹ̀ sí Ọ̀jájá Mall lẹ́kọ̀ọ́, gbogbo bẹ̀ lọ́rọ́ tíkẹ́tíkẹ́, gbogbo bẹ̀ lómi tìtìtì. Ọ̀jájá Yunifásitì tó ti bẹ̀rẹ̀ ńlẹ̀ Ifẹ̀. Níbo ló ti wá rójú à ń rojọ́ ẹnìkan, tàbá ń sọ̀tẹ̀ ẹnìkan, tàbá ń mọ̀yàn kan lójú, tàbí wọ́n pè wá àyọjú síbẹ̀? Ọọ̀ni ọ̀ráyè. Ọọ̀ni wà very very committed, always busy with national and international duties. So Ọọ̀ni ọ̀ráyè ń táwa fi ń sọnù wípé bọ́mọdé ọba mọ̀tàn yóò sọ pé dọwọ́ ìyá òun. Ẹni ọba mọ̀nà látẹ̀lé, kò sẹ́ni tí mọ̀ mọ̀nà ọgbàjọ́ lọ́gbà lọ. Bí èèyàn bá ẹ̀sẹ̀ débi nǹkan tó ṣàjèjì sí èèyàn, bí tọba Bímbọ́lá Òkìmọ̀ wá dé tó ẹ̀sẹ̀ jọba, àwọn tí ń bẹ ń wájú lè yẹn kọ́kọ́ lọ máa ń bà. Ọọ̀ni Adéyẹyè ẹni Tògóòsè, ọmọdé ni kábíyèsí fi joyè, àgbà ni wọ́n fi lò. Ọgbọ́n àtinúdá kún kún síbẹ̀. Dídé tó dórí àpèrè, àwọn tó jẹ́ ọ̀tá àpèrè Oòduà ńlọ ní kọ́kọ́ lọ bá. Àwọn ọ̀tá wo ló fojú wọn? Aláàfin àná tí ń gbógun ti Ilé-Ifẹ̀ lójúkorojú, tí ń gbógun ti Ọọ̀ni Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì, ẹ̀rí ogun ẹ̀bì tí kí mọ́ pèrè, tí ń gbógun ti lójoojúmọ́, lójútáyé, lójúkorojú. Ọọ̀ni lọ sáàfin ẹ̀ láti lọ kí, ó jọ gbogbo èèyàn lójú, kì í ṣe pé inú fẹ́ dùn sí i. Ọọ̀ni kò ń bẹ̀, ó gbọ́dọ̀ Àwùjalẹ̀ lọ. Gbogbo àwọn tó kórìíra Ọba Okùn Adésíjú Adé, ó gbọ́dọ̀ Akíolú lọ, ó gbọ́dọ̀ gbogbo àwọn ọba yẹn lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn pé ọmọ tá a láàfẹ́ dẹ́yẹ sí ó tó ti wá kóra rẹ̀ sí alọ́run bò láti wá ṣe báyìí. Wọ́n wà forced láti bá a ṣe at the end of the day. Tó bá jẹ́ pé mi ni Aláàfin Ọba Ọ̀wọ́adé, dídé tí mo dé, ṣe ní bá forí mẹ́yìn jẹ́jẹ́? Béèyàn ọba tiẹ̀ wá bá yàn jà létà, ó ti jẹ́ kọ́kọ́kọ́ fọ̀nà hàn ọ́ ná. Ẹni tó yẹ kó fọ̀nà hàn ọ́ tó gbójú agan sí eléyìí, ó ti wá gbé à bí n bá fọ̀nà hàn tó bá ká ní mo tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìfọ̀nà hàn lélẹ̀ o, ká ní mo fọ̀nà hàn, èmi gangan ni ó lè mi kó nbí tí mo ti ń jẹun.
Meanwhile, ibi tí lékelèké ti ń fọṣọ, ẹ̀yà àparò ọmọ bẹ̀. Ọọ̀ni ti ní business tiẹ̀ kó tó wá jọba, atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé ni, unlike ọ̀pọ̀lọpọ̀ ọba tí wọn ò ní business, wọn ò nígbà kan, wọn ò nígbà iṣẹ́ kan. Ọba kan wà lamẹ́ríkà, ọba kan wà ní Canada là ń bá káàkiri. At the end of the day, a lọ máa mú gbó wá láti Canada, àwa fi jọba ìlú kan. Eléyìí wá ń wégbó lára, ó ń wégbó láàfin, ó ń wégbó ńláńlá, ó ń fín èlùbọ́, ó ń na ìyàwó, ó ń lé ìyàwó bọ́ta. A sì ní Canada ló ti wá. Bẹ́ẹ̀ orílẹ̀-èdè Canada náà lọ́ba Ghandi ti wá, àbá Amẹ́ríkà lọ́ba Ghandi ti wá. Ọba Ghandi délé, ọba Ghandi ńgbà tó jẹ́ pé pásítọ̀ ni, ẹ lè gbọ́ nǹkan aburú mọ́ ọba Ghandi. Ìyẹn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, very calm ọba, very matured, very experienced. Ẹ lè gbọ́ nǹkan, ẹ lè gbọ́ jàgídíjàgan kankan pẹ̀lú ọba Ghandi. Ó gel pẹ̀lú Ọ̀ọ̀ni. Many places tẹ́ bá ti rọ́ Ọ̀ọ̀ni nowadays, ẹ máa rọ́ba Ghandi ńbẹ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹni tó mọ bọ́n ṣe rìnrìn àjò ayé nù. Tá bá ń sọ̀rọ̀ Olúbàdàn, bàbá wa Adéwọ̀lú Ràṣídì Ládọjà, àwọn yẹn ti lé experience already. Ẹni tó ti jẹ senator, tó ti jẹ gómìnà rí, tó ti wà ní line oyè ọba tipẹ́tipẹ́, ó ti ń ṣe nǹkan ńlá, ó ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kì í ṣẹni tẹ́ ẹ̀sìn lè kọ́ ní nǹkan tàbí tó ẹ̀sẹ̀ máa wá bí nǹkan káàkiri. Ọba Akeem Owóadé ṣàjèjì sápèrè ọba. Truth need to be told. Irọ́ ò da, ẹni tí ń pagan lálàáfíà. Ẹjá sọ tọ̀rọ̀ fúnra wa. Ọba Akeem Owóadé ó ṣàjèjì sápèrè. Gbogbo nǹkan tó ń ṣe fún ó níwò lójú ẹ̀, ó dẹ̀ níwò sí i, ṣùgbọ́n tó gbìn sọ́kàn ni ò jẹ́ kó rìnà rílẹ̀ omi. Wọ́n ní bẹ́ẹ̀ bá sọ àrílẹ̀ omi, kọ̀ǹkọ̀ sọ àrílẹ̀ odò, kọ̀ǹkọ̀ sọ bàìbàì ní wò, torí pé kò láǹfààní àti rìnà rílẹ̀ odò. Now, gẹ́gẹ́ bí àpilẹ̀kọ tí ọ̀rẹ́ wa Ọ̀yọ́ Legacies tó ń kọ, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó ní kò sí bí wọ́n ṣe ní àwọn lówó lọ́wọ́ tó, ǹjẹ́ àgbáyé mọ orúkọ wọn bí Aláàfin Ọ̀rànyàn tàbí Aláàfin Ṣàngó? Ṣé bí èèyàn bá gọ̀, tí dìdìrìn èèyàn ò wùyẹ́, torí èèyàn fapò tí làákàyè èèyàn sọnù, kó sọ wípé wọ́n mọ Aláàfin Ọ̀rànyàn lágbàáyé ju Ọ̀ọ̀ni lọ, wọ́n mọ Aláàfin Ṣàngó lágbàáyé ju Ọ̀ọ̀ni lọ? Ńbo l'Aláàfin Ṣàngó rìn dé? Ó kọ Ṣàngó nìkan là ń gbọ́. Aláàfin Ṣàngó ò kọjá Ọ̀yọ́, kò kọjá Nupe o. Aláàfin Ṣàngó ò sì mọ Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Kàtúngà lọ́mọ̀. So what are you talking about? Kí lẹ̀ ń sọ? Ńbo l'Aláàfin Ṣàngó wá gbayì dé? Ṣàngó ló gbayì, Ṣàngó làwọn èèyàn mọ̀. Ṣàngó tá a sọ dòòṣà làwọn èèyàn ń gbọ́. Ṣàngó Olúkòso máa rẹ̀ kújáyé, kò sẹ́ni tí dárúkọ Aláàfin mọ́ Ṣàngó. Bí wọ́n bá fẹ́ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ ná dárúkọ Ṣàngó. Ṣàngó sì ládòsù tiẹ̀, ó láwọn tí ń sìn, ó láwọn tó mojú ẹ̀. Bàbá fẹ́ rárá lọ báyàn nísìnyí, àwọn adóṣù Ṣàngó lẹ́ lọ bẹ̀, wọ́n mojú ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mú àrá, àwọn ni ẹ lọ bá. Bí àrá bá pààyàn, àwọn ni ẹ lọ bá, wọ́n ló mojú ẹ̀. So kì í ṣe Aláàfin Ṣàngó ni wọ́n ń sọ ń pa ẹ̀. Ṣàngó tá a sọ dòòṣà náà ń sọ ń pa ẹ̀. So ó wá ní àwa kì í ṣe ẹrú owó, tàwa lẹ́rú owó. Ẹni tí ò lówó gangan lẹ́rú owó. Ẹni tí ò lówó gangan lẹ́rú owó. Ẹni tó lówó máa ń rán owó ń ṣẹ́ ni, owó máa ń jẹ́ ẹrú fún wọn ni. Ọọ̀ni Adéyẹyè, owó jẹ́ ẹrú fún òun ni. Nǹkan sígbà tá a bá náwó náwó tó tún ṣẹ́kù lẹ̀ láàmú rántí nǹkan míì tá a tún fẹ́ ṣe. Ẹ̀wìn ọ̀rọ̀ Jaja Mall tọkọ́ sèkó ni, very mighty one. Mall tó tá a lè fi wé Ọ̀jájá Mall lẹ́kọ̀ọ́ yẹn, wọn ò tó 20. Bẹ́ẹ̀ kò ṣe tóbi tó, tọ́jẹ́lu ọlọ́lá, ìlú olówó tó. As mighty as that mall is, mall tó máa tóbi tó bẹ́ẹ̀ kò lè tó 20 lẹ́kọ̀ọ́. Tó bá tó 20 lẹ́kọ̀ọ́, wọ́n jọ máa fi gagbága ni. Kéèyàn wá dé láti ibẹ̀ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ sí tán, wọ́n tún wá fi yan Ọ̀jájá Yunifásitì lọ́lẹ̀. Wọ́n ti ní ní Kwara o, Wọ́n tún wá fọ̀jájá iyùn Ọ̀jájá Yunifásitì lọ́lẹ̀ nílé Ifẹ̀. So what are you talking about? Kí n tó ka ilé ètò kù, ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Tí n bá padà dé, máa tẹ̀síwájú. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí i. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health Is something to be treasured. Ire o.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ. Ẹ káàbọ̀ padà. Now, àpilẹ̀kọ tí mo ń kà lọ́wọ́ tó jẹ́ èyí tí Ọ̀yọ́ Legacy tó gbé ta, ìrànlọ́wọ́ ni wọ́n rò pé àwọn ń ṣe fáláàfin. Wọn ò ní mọ̀ pé yẹ̀yẹ́ ẹ̀tí àtàbùkù làwọn ń kó bọ́ba. Kí wọ́n jájá tó ti sùn ó sùn jẹ́ẹ́jẹ́, irọ́ ni wọ́n mọ̀ tá ń pa ni. Àti mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, àti mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Aláàfin. Àwọn Ọ̀yọ́ nìkan ni ọ̀dánu dúró láti ìgbà náà títí dòní. Ṣùgbọ́n mi ò fẹ́ jẹ́ káwọn èèyàn ràṣẹ ju wọn kí wọ́n mọ̀ sọ pé Awíkonko tiẹ̀ gan pọ̀ jù. Now, ẹ jẹ́ nǹkan délẹ̀. Ó ní àwa kì í ṣe ẹrú owó. Àwọn tí wọ́n ń ṣe ẹrú owó ni wọ́n ń fún ẹnu káàkiri láì ní ìtàn tó gbé ipò wọn lé ṣe ju ọ̀rọ̀ òṣèlú awúrúju àti ipò tí kò ní àkọsílẹ̀, tí kò ṣe aṣojú fún ẹnikẹ́ni. Tó ń gbìyànjú àti sọ́ńbẹ̀ ó ní wípé kò sí ìtàn tó gbé àpèrè Oòduà ró. Ìtàn bá sọ pé your dìndìnrìn is second to none, wọn ò parọ́ o. Lélẹ̀ tó túmọ̀ sí pé a jẹ́ pé eléwé ǹdèrè gan nìwọ làákàyè òkun nínú ìtàn. Ìwé tán ń gbé jáde fún ọ lọ ń sọ síta. Àwọn nǹkan kan dẹ̀ ń bẹ tí wọn ò rán ọ tó rò pé ó fi ń gbèjà lù ú. Kò sí wàhálà o. Ọ̀rọ̀ òṣèlú àwúrúju àti ipò tí kò ní àkọsílẹ̀, tí kò ṣe aṣojú fún ẹnikẹ́ni, ní tó ń gbìyànjú àti sọ́ńbẹ̀ ni pé being the co-chairman of Nigeria National Traditional Council, pé Ọọ̀ni ò sojú fún ẹnikẹ́ni. Ọọ̀ni sojú fún gbogbo South West, Ọọ̀ni sojú fún gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá, including the Ọ̀yọ́ tí Aláàfin jọba ń bẹ̀. Ọdẹ wá wo ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, Aláàfin nìkan kọ́ lọ́ba. Ẹ mọ̀ pé ti sọ̀rọ̀ kan sẹ́yìn, Aláàfin ti fìyàn joyè tó kọ olórí the permanent chairman, Ọ̀yọ́ State Traditional Council. Mi mọ oògùn tẹ́ ẹ lò fún mi tí n fi sọ̀rọ̀ nípa ẹ̀.
Bí mo tún ṣe rántí, màá tún sọ nípa ẹ̀. Now, tẹ bá wá béèrè lọ́wọ́ Ọ̀yọ́ Legacy pé kí nìdí tó fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìdí ẹ̀ ò yé èèyàn. Ẹ̀tanú tí ò nídìí, wọ́n lé èèyàn kan ju ọ lọ oníjọ́ kan ni, so lè rájọ́ kan yẹn kún. Ọ̀ọ́ni ti jù yín lọ ná. Ilé Ifẹ̀ ti jẹ́ bàbá fún yín. Kò sí bẹ́ẹ̀ sì sọ̀tàn Ọ̀yọ́ tẹ̀ ní sọ̀tàn Ifẹ̀, kò sí bẹ́ẹ̀ sì sọ̀tàn Ọ̀rànmíyàn tẹ̀ ní sọ̀tàn Ifẹ̀. Ilé Ifẹ̀ ló ti lọ, Ilé Ifẹ̀ ló padà sùn sí. Ìtàn wà ńlẹ̀ tí ò sẹ́ tí ò yín jẹ. So wàhálà ilé ayé tí ń nù ẹ̀ mọ́ bá káàkiri o. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Àjáwò àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ a nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ìjọba wa ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ẹ jẹ́ kí purọ́purọ́ kọ́ máa kú sójú eérú lọ, kí sìkàsìkà kú kọ́ nọ́sẹ̀ sáàrò. Olóòótọ́ nìkan ní kú sínú pósí idẹ, a sì fi ẹ̀yìn tí ṣẹ́gi ìlẹ̀kẹ̀. Èké ní kọ́kọ́ kú, igbá ní lèkè kànga. Èké pabì ó dúdú, ọ̀dàlẹ̀ pabì á sí ọ̀gọ̀gọ̀. Ojú ayé lẹ rí lóde òun. Àkàndá àwọn òkìdọ̀ ọ̀rọ̀ mi bàkọ̀ màá tó fọ ayọ̀ bọ́ bá yá. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrè òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.